Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Káàbọ̀ ẹni ní mo bá lóde owó ti yẹ. Lọ́ọ̀dì owó, good afternoon owó, good evening owó, owó dákun máa bọ̀ kó má ṣe tèmi rẹ̀. Láyé yóò good morning owó, good afternoon owó, good evening owó.
Alówó má fi ṣègbéraga. Iná tí wọ́n dá. Kì í ṣe fún ẹ rárá. Lọ́wọ́lọ́wọ́. Wọ́n kẹ́yẹ bọ́ńbọ́. Wọ́n fi iná sóko yíká. Àpèrè wọn tó wọ́n lọ fẹ́ fi iná lè jáde. Ohun tí ó lè bọ́ sí, òun náà làwọn lè. Kò ṣàtẹ̀ bẹ̀rẹ̀ láyé jíjẹ ní Adéyẹmí. Adéyẹmí rọba lò.
Ọba mi o, Adéyẹmí ọba mi o, Adéyẹmí ọba mi o, ọba mi o,
Olùṣègùn àjàṣẹ́gun.
Ọba mi o,
Àwíṣẹ́rù ní gbogbo mú díẹ̀.
Ọba mi o,
Adépẹ́ lórí kí bàbá pẹ́ lẹ́sẹ̀.
Ọba
Àríre nílé rire wà ní lóde Bí bá pẹ́ rọ́bà.
sẹ́. Ọba mi o,
Ìlẹ̀gbà dúró lóko yàtàtà. Akípẹ̀lú mi ti ká lára. Onírègùn gbogbo ìrè. Ọ̀rẹ́gùn mi ti ká lára. Wà lẹ́gbẹ̀ẹ́ fọ́. Òró mi tẹ́nikẹ́ni rárá. Òpè jíjẹ nìkan bá dá. Ìwọ kì í ṣe ní àbùkù. Ṣá máa jẹ yín orí yẹn. Ọmọ bàrà dé mọ́lá ṣe mo dúpẹ́ kú tọ́pẹ́ dá. Ẹni tá a ṣe lóore tí ò dúpẹ́ bí ọlọ́ṣà kò ní lẹ́rù lọ. Alówó má fi ṣe gbéraga. Ọmọ dára ló dẹjọ́ adẹ́gbẹ́ fún. Èrò láti, èrò láti, èrò láti, ọ̀ríjínà èrò láti, ọ̀ríjínà ọmọọba láti, èrò láti. Aṣọ rọ̀kì. Ìmọ̀ láti lòdì.
Ìrànlọ́run dárí yẹ.
Kò ṣe farawé.
Fọlékè ń bá fẹ́.
Oníbàjẹ́ ló mú.
Fọlékè ń bá fẹ́.
Oníbàjẹ́ ló mú.
Àwọn olùràwọ̀nù lẹ́kùn ń wẹ̀yẹ òkè. Wọ́n sì dára títí wọn ò ríbi bá wọlé. Òṣìkà ènìyàn ìrọ̀nà pa kò sáyè. Àṣàkàn ń wá ń lásán kò láhùn gbé. Ó ti yẹ kó yé wọn. Fọlékè ti gòkè àgbà. Bó bá wẹ̀ mọ́. Bó bá wẹ̀ mọ́. Bó wà fèrò kojú. Bó wà fèrò kojú. Ìfàlẹ́kẹ̀ bá ti yí ìrira bùṣẹ́bùṣe. Dárúdárú tó dárú, aṣọ ẹ̀ ni ó fi rẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.